Pé kí ẹ dẹsẹ̀ mú, ẹ dáhùn.
What did you just say now? Ó sọ pé kí ni? Ó pa àbòkú fún ara rẹ̀. Ah! Ẹni pa kúlùkù ò ní kádùn. Ẹni pa kàlàmàgbò ò ní káòsùn mẹ́fà. Ẹni pa káràkátà kàtàkàtà nírú wọn ṣe gbẹ̀yìn. Ó pa kí ni? Ó pa yàrá rẹ̀. Ó ṣetán láti padà sẹ́sẹ̀ àárọ̀.
Bàbá, ẹ má yẹ kí n padà sẹ́sẹ̀ àárọ̀, bàbá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ṣé wọ́n fara rẹ̀ ló pa àbòkú fún ara rẹ̀?
Bàbá, kò gbẹnu mi àti sọ.
Just go and declare yourself as the killer.
Ah, Baba, you know this is not possible. Now, this is very hard. How will I go and declare myself as the killer?
If not, you will run mad.
Oh, wait, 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 like mad, like roaming in the street?
Everywhere.
No, no, now, Baba, now, please, Baba.
Ẹ wá gbà mí, ẹ jọ, kí ló kàn mí pẹ̀lú àwọn aráalé? Kí ni títí wọn pẹ̀lú tèmi? Kí ló táwọn people yìí ń ṣọ́ life mi ná? Ẹ gbà mí o. Ṣé bí nǹkan téèyàn bá ṣáà ní, èèyàn máa fi wá nǹkan tí kò ní, á dẹ̀ fi get ẹ̀. Àti pé mi ò mọkọ dénú ilé yìí náà. Single mother ni mí. So kí wàá ní tiwọn pẹ̀lú ti tèmi? Tí bá ń fẹ́ bàbá landlord, ṣé bẹ́ẹ̀ mi mo nira mi? Àrà tó dẹ̀ wù mí ni mo fi ra mi dá. Ẹ̀ẹ́n, ṣé ibi tí wọ́n fẹ́ gbà wọlé sí mi lára nìyẹn? Wọ́n lọ ń complain fún bàbá landlord àbí? Ó dàbí wípé wọn ò tí ì rogun. Mo kàn rọra ṣe ń bá wọn ṣeré ni. Time ìsìn, ogun fẹ́ ṣẹlẹ̀ sí wọn. Lámídì fún rẹ̀ gan, ó fẹ́ padà tẹ́ lọ́wọ́ mi. Kò sí wàhálà. Alátiṣe mi, ó mà ti ṣe.